I am certain that you all are aware of the recent development that is going on.
Yes, sir.
Very good. And right now, there's an order from above that we have to get this guy in 1 week. And I don't have up to 1 week to give you guys, because I trust you and I know you are going to do this as soon as you can. I am giving you guys an ultimatum of 3 days. Ọjọ́ 3 péré ni mo fún yín. That culprit should be brought here. He must be arrested in 3 days. Am I clear?
Yes, sir.
That will be all for now.
Yes, sir.
Good day.
Olórí orílẹ̀-èdè wa ti bá ìjọba àpapọ̀ ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ọ̀wọ́ngógó epo pẹtiróòlù ní ọ̀nà tí ó lè gbà so èso re fún orílẹ̀-èdè wa. Fún ìdí èyí, gbogbo ọmọ Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi léde wípé ẹnikẹ́ni tí ó bá bá wa kófìrí gold digger tí ó ń da Barrister Yekini láàmú kí ó ta àwọn lólobó, nítorí pé mílíọ̀nù 5 náírà ti wà nílẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Ẹ kú àmójúlọ́nà sinimá tuntun tí ó ń bọ̀ láti àgbàlá 2G Entertainment TV. Pẹ̀lú Elédùmarè, ohun gbogbo ní ṣíṣe. Ṣáájú, ẹ gbọ́.
This government can't stop amaze me. So that gold digger you dey analyze like that, say you go just pick am like rat. E easy. Make government sef come try am. No dey send person say make you go find am, make you go give am 5 million. E easy. If e easy, you government sef go find am. Say you go give the person 5 million. 5 million. Na gold digger easy like that wey you dey find? You go gold digger. Gold digger wey be say to even see himself sef na wahala. You wan see am. One, two, three. This product no dey move. E no dey move. Ah, and na so so high, high, high price dey be for market. Ah.
Ṣé o ti rí? Òun ló ti tún mú lẹ́tà mi wá. Òun ló ti tún mú lẹ́tà mi wá. Ká ní pé mo yẹn sọ fún ẹ kó gbé ìgbésẹ̀ ló ti gbé ìgbésẹ̀ ní. Ṣé wọ́n máa tún mú lẹ́tà mi wá? Torí àwọn máa sọ òní jẹ́ ká rí.
Ó máa yẹ kí n problem ẹ. Kí ni stress ẹ? Mo rí lẹ́tà tàyè lẹ́tà o tẹ̀ tí jẹ́ kí n farabalẹ̀ kí n mọ next action to take. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa ó lé mi lórí.
Ìgbà yìí láàárọ̀ ẹ̀.
Má worry, fóònù mi dà, yẹ kí n pa àwọn ọlọ́pàá yìí. Mo wà ní mọ́tò. Gbogbo iṣẹ́ tí mò ń ṣe, òun ló ń gbowó ẹ̀. I didn't understand. Even mo ti fẹ́ bankrupt, mi ò mọ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Barrister.
Ẹ jọ̀ọ́.
Barrister.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣe sùúrù. Ṣé ti get, ẹ calm down. Àgọ́ wa ló máa dá díẹ̀ gold digger gbẹ̀yìn. And adìyẹ wa dẹ̀ ń làágùn, ìyẹ́ ni ò jẹ́ ká mọ̀.
Lẹ́tà mi tó tún wà lélẹ̀.
And we are working tirelessly.
Ẹ gbà kẹ́ ẹ wò.
So lẹ́tà tó tún mú wá this time around.
Òun nìyẹn.
Ó dẹ̀ tún padà, ó dẹ̀ tún sọ pé òun bọ̀ ní 6 p.m. nírọ̀lẹ́ yìí.
Exactly 6 o'clock yẹn náà ló máa ń wá.
Ṣé tí mo ti àwọn mi sọ? Ó wà time conscious, kò kí ẹ̀ sí time tó máa ń sọ yẹn. 6 tó dá yẹn náà ló máa dé báyìí. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe?
No problem. Barrister, ẹ lọ fún ẹ̀kan balẹ̀.
Mo fẹ́ promise yín pé this time around, òun náà ló máa fi ṣe first and the last tó máa ṣe, because a máa mú ṣínkún ni. Ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́? Ẹ má panic, kò sí issue, ṣe ti gbọ́? Máa call fún backup láti wá support wa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bọ̀bọ́ yìí ti fẹ́ bankrupt mi. Èmi mò ń ṣiṣẹ́, òun ló ń gbowó, ó ti sú mi. Ìyàwó mi lè testify sí everything.
Ẹ gbọ́dọ̀ mú bọ̀bọ́ yẹn léni ni o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Torí ká ní pé ìgbà tí mo sọ fọ́kọ mi ló ti gbé ìgbésẹ̀ ni, irú eléyìí ò ní ṣẹlẹ̀.
Irú ẹ̀ náà òfin ni máa pè fún backup láti wá kán wá support wa.
Ẹ barrister. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ wọlé lọ nísìn. Tẹ́ ẹ bá ti ń gbúrò ìbọn, àwa ọlọ́pàá là ń ṣiṣẹ́ wa o. Ṣé understand? Àwa là ń ṣiṣẹ́ wa.
Ẹ má wulẹ̀ lọ, ẹ mọ̀ pé 6 ò ní pẹ́lú 6 ló dẹ̀ lóun máa dé.
Babe, relax. They have already given us their word. So fọkànbalẹ̀, I'm very sure they will act very well. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa fi yín ṣe. Ẹ jọ̀ọ́, babe, let's go. Ẹ ṣé gan.
Tẹ́ bá ti ń gbúrò ìbọn, ẹ má jáde o.
Èèyàn ṣe iṣẹ́. Ẹ ṣé gan. Mo really appreciate. Wọ́n máa ṣe wọn bí iṣẹ́ and their friend. Mo ní confidence nínú wọn.
Hello?
Ọlọ́run máa fún wọn ṣe. Let's go inside.
Hello? Right away. As soon as possible. Right. Officer, movement, movement.
My guy, na you be Osita Water Buru Ogaranya one of the whole Amafo Ezeogu land. You know the meaning? Na you be the talk of the town. Na you dey reign now. Na you dem dey talk about. Wetin dey sup? See o, hey, now me I don see you now. You be say people dey find like crude oil. Me I don see you now. I gats collect my true true from you.
Jẹ́ ká máa sọ náà, make dem dey reason my matter. Wọ́n máa máa wá ní, wọ́n lè rí.
You too get confidence. You say dem no fit find you. Ah, ah, wetin dey sup?
Wọ́n ti dáyé mọ̀ sí, ṣáà ti mọ̀ mí. Ẹ́n, wàá rí tiẹ̀ ṣe náà.
Then wait o. You dey always dey engaged. If I see you now, you go say you just finish do something. If I see you now, you say you wan do something. Wetin happen?
I got to go.
No, ah, my guy. No, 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 you just come o. Why you talk say you wan dey go? Okay, make I give you one drink for free, so you go fit wait till 2 more. I wetin you say? Ah, besides, this your this thing. Who dey supply you? Ah, you dey always smoke am every time, every time. I dey observe am. Who dey give you?
You sha wan know everything.
I be your guy.
Anyway, you be my guy. You go know everything very soon. I let you know everything. Kana. For now. Segele.
Hello, John. We are on our way right now. And a ti fẹ́ débẹ̀ yẹn sẹ́. Wọ́n kàn ṣá make sure pé o kàn bá delay ẹ̀ pẹ̀lú àwọn one or two. Ká fi débẹ̀ yẹn, ká kàn rí mú. Ṣé get? A ti wà lórí movement báyìí, orí motion la wà báyìí báyìí báyìí. A ti ń bọ̀, a ti ń bọ̀, a ti ń bọ̀. Alright, ṣá máa bá a fẹjọ́ dá dúró báyẹn. Just dey find one or two with him. Just dey play with him now. Then now, wọ́n kàn ṣá bá a mú lẹ̀, ká kàn ṣá rí mú lásán. Ó ti wà okay. Ṣe. Ó ní pé mo ti wá dá dúró pé ká tètè dé ṣá, jẹ́ ká tètè fast, jẹ́ ká fast. Now, wá, idiot làwọn eléyìí ṣá. Faster, faster. Ká tètè débẹ̀, ká kàn gbá mú lọ́ọ̀kan náà. Ah, ó máa mọ̀ pé ayé kù sí. Tọ́wọ́ bá fi lè tẹ gold digger lẹ́yìn, tọ́wọ́ wá tẹ̀, ah, inú mi máa dùn o, inú mi máa dùn gan-an. Because gbogbo wàhálà tá a ti ṣe látọjọ́ látòrí ọ̀rọ̀ ọ̀bọ yẹn, ó ti pọ̀ jù. Every day máa ṣe wàhálà nítorí tí a dẹ̀ rí mú.
Barrister. Yeah, easy. Detective Collins àti kejì ẹ̀ ńkọ́?
Wọn ò tí ì dé, àgbà tó tilẹ̀ wọn ò tí ì dé o.
Are you serious?
Yes, sir.
But barrister pè mí láìpẹ́ yìí, ó sọ wípé wọ́n ti kúrò lọ́dọ̀ òun.
Ah, but mi mọ̀ ń pẹ́, sir.
Okay. But immediately tó bá ti dé, make sure pé wọ́n wá rí mi lọ́fíìsì.
Okay, sir. Okay, sir.
Ṣé ti gbọ́?
Yes, sir.
Man tí ó wá lánàá yẹn, tó ní òun àtọmọ ẹ̀ something something, you remember?
Yes, sir.
Wọ́n ti kọ statement wọn náà.
Yes, sir.
Okay, case file wọn, bring it to my office.
Okay, sir.
All right.
Yes, sir. Àwọn òde méjèèjì ló wà bí wọ́n ti mú gògóró. Hey!
Where is he?
Where is who? See, na where I don call you since now. Na here you go sit down. You na cripple wey no go comot for here we dey since. I don tell you say I don call you since. Since na so you go do. If armed robber dey rob for one place, then they call you. You no go dey on time.
Calm down now. Where is he? Make I just cripple am now.
I want you cripple. I don't even know where he dey. But you go talk say you go dey one junction by 6. I don't even know.
6. Let's go.
No for tell your oga say na 5 million o. Somebody go dey drive anyhow, say they say get problem. Guy wan catch easy.
Gbẹ́sẹ̀ ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Oya, ẹyọ kọ̀ọ̀kan.
Ṣáà ṣe sùúrù.
Ẹyọ kọ̀ọ̀kan. Oya.
Calm down.
Àní ọ̀rọ̀ àmọ́ gbẹ́sẹ̀ má àbí máa fọ́ ẹsẹ̀ tó bá lọ rìn bí ó ṣe yẹ o.
Calm down.
Ó ti gbọ́. Oya.
Calm down.
Ok, tí màá fi kúrò bí báyìí, mi ì fẹ́ kẹ́ kọjá bí báyìí, kẹ́ẹ̀dẹ̀ ọ̀rọ̀ máa rẹ́rìn díẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n. Ok, so mo dẹ̀ ní láti commend ẹ. O ṣeun, o kú gbogbo ìgbà mi, o kú àlejò mi. Mo ti fẹ́ máa lọ sìn báyìí, mo dẹ̀ tó ń padà bọ̀ tó bá di exactly 6 o'clock lọ́jọ́ Friday tó ń bọ̀. So o ti bá mi pèsè owó mi sílẹ̀, and àwọn ọ̀rẹ́ wa tó sọ fún pé mo máa wá, sọ fún wọn pé mo ti wá o, mo dẹ̀ ti lọ o, bọ̀ mo tún ń padà bọ̀ o. Ṣáà ti bá mi pèsè owó mi sílẹ̀, ó ti yé ẹ àbí? Ìwọ wàá lè máa ṣe, èmi á lè máa wá gbowó. Ó jọ yé mi àti ẹni, àbí báwo? Ẹ́ sójọ yé mi àti ẹ kọ́ ni. Dà, ẹ yá máa rẹ́rìn, ẹ máa rẹ́rìn, ẹ máa rẹ́rìn. Ẹnì kí mi gbódàbọ̀ ni. Má pàníkì jù, ó ti yé ẹ, bá mi ṣe sílẹ̀ bí mo ṣe sọ yẹn. 6 o'clock, ẹ má gbàgbé o. Ó ti eyín, ẹ má bá mi pèsè ẹ lẹ̀. Ẹ máa rẹ́rìn, ẹ jẹ́ kájọ máa ṣeré papọ̀ náà, àbí? Ó ṣáà yé ẹ, àbí? Ó yé ẹ náà. Ẹ má wọrí. Ó sì wà lọ́wọ́ mi o, má gbẹ́sẹ̀ kan kọjá o. Ó sì wà lọ́wọ́ mi o, mi ìdẹ̀fẹ̀ gbọ́ nǹkan o. Mi ò fẹ́ gbáriwo kankan o. Ó sì wà bíbà yìí o. Àbí ṣé kí n try ẹ̀ wò ni? Ṣé kí n yẹ wò ni?
Ṣùgbọ́n nǹkan tó sọ, ó sọ pé ó jọ yé yín ni. Nǹkan tó jọ yé yín yẹn, òun gangan ni mo fẹ́ mọ̀. Òun gangan ni kò jẹ́ kó yé mi o.
So ibi ìbàyìí ló mọ àtọ́ tí máa sọ fún mi pé ó jọ yé wa. Ibi ìbàyìí ni kò dúró sí kó máa sọ yẹn. Ṣé right nìyẹn láti ṣe? Àbáwọn ọlọ́pàá tí mo ti pè látàárọ̀ tán wà ó kí n tètè lọ pè wọ́n padà ń sìn yìí.
Lẹ́yìn fúnra kankan tí màá wá bẹ́ẹ̀ sọ́tò ní gbọ́n yẹn ṣáà máa kó bá mi.
Ẹ̀yin tó láyè bá yín o, ẹ̀yin tó láyè bá yín o, ẹ̀yin tó láyè bá yín o. Omi bá balẹ̀ á nípa ni o, jẹ́ nípa rí o.
Bàbá.
Àkànmú.
Mo lọ rí, mo bọ̀ rí o, owó ọ̀hún rí o.
Ó máa lọ rí.
Àṣẹ bàbá.
Ó máa bọ̀ rí.
Àṣẹ.
Torí tọ́wọ́ bá lẹ́nu báyìí, ó ń bọ̀ ni.
Àṣẹ.
Bẹ́sẹ̀ bá wá rìnrìn títí báyìí, àdárí wálé ni.
Àṣẹ.
Àkànmú, fíní báyìí lẹ́jìrẹ́ ń tekò mọ́ bọ̀. Sórí ìtẹ́wé ayé bá wí, òun lẹ́gbà ọ̀run gbà. Ẹ wo, máa jáyé ẹ lọ, máa jáyé ẹ lọ.
Ẹ ṣeun bàbá, ẹ kú àgbálẹ̀ mi. Bàbá, owó ń wá rí o, bóò ní ká ṣe sí báyìí?
Owó rèé. Ògúngún nísọ̀, onísọ̀ bòjì, jẹ́ ní ọlọ́wọ́ ni mọ́ jẹ́ ní ọlọ́run.
Àkànmú, ìwọ ló lówó rẹ̀. Máa náà so.
Ṣé pé mi mo ní?
Ẹ̀tọ́ rẹ ni, ìwọ ló ní.
Ṣé pé mi mo lówó ìwà ẹ̀? Ẹ ṣeun bàbá o. Ẹ ṣé o.
Kò tọ́pẹ́.
Ẹ kú gbogbo ìgbà mi. Ẹ kú àgbàlẹ̀ mi.
Àkànmú, ìwọ náà kàn máa gbìyànjú kó máa ṣoore. Máa ṣoore. Oore pé o. Wo gbà omi ayé ni.
Ẹ ṣeun bàbá.
Kò sẹ́ni tí ń bómi ṣọ̀tá, kò sẹ́ni tí ó bómi ṣọ̀tá. Ayé ò ní bínú rẹ.
Ẹ ṣeun bàbá.
Ayé ò ní bínú rẹ. Kò ní bínú èmi náà o.
Àṣẹ.
Ìyá ẹ̀ ṣó ń fọ́ ni ọ̀gbẹ́ni kó tẹ́tẹ́ náà, kí ló happen?
Àlàyé, máa calm down, máa calm down. Mo dẹ̀ ń jẹ́ ìyá ẹ̀ látàárọ̀ náà ni ó dẹ̀ ń ṣẹ́nu. Ó yà wò nìyẹn.
Ọ̀gbẹ́ni ẹ̀sán lọmọ eré dá ọ̀gá mi, Ọlọ́run ẹ̀sán ló dá ọ. Ẹ̀sán ló dá sẹ́ olú tẹ́tẹ́, olú tẹ́tẹ́ o gbọ́ o, olú tẹ́tẹ́ ó wà pẹ̀lú mi.
Àlàyé ó ti jẹ́ set.
Ìyá ẹ̀ já lọ wá wá ń bè bọ́dúnmá ò nìyẹn ó yá da tẹ́tẹ́ ṣó ń wáìnì ni ọ̀gá mi ṣe ti rí báyẹn o.
Tí fẹ́ jẹ́ ni kí ló fa gbogbo rubbish yìí náà? Okay now, torí pé mo ti fún yín láì chance láti máa ta tẹ́tẹ́ wájú mi àbí láti máa play game wájú mi ló fún yín l'audacity yẹn láti máa pariwo lé mi lórí. You know the craze.
Ọlọ́run ní bàjẹ́ ẹsẹ̀.
Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Okay, torí pé ẹ ti ń jẹ́wọ́ sìn, ẹ ti ní liver láti lè máa ṣe bó ṣe wù yín àbí? Ẹ kò sí wàhálà, kì í ṣẹjọ́ yín, ẹ kàn ṣe wèrè, kẹ́kàn ṣọ́ ní burúkú.
Ọ̀gá mi, Ọlọ́run kò ní bàjẹ́ ẹsẹ̀, Ọlọ́run always na way, no be sabisa forest.
Tí ẹ fẹ́ yẹ̀ṣà. Mo sọ̀rọ̀ tún sọ̀rọ̀. Ó fẹ́ ṣọ́kú ṣá.
Mo wà lóyè.
Ẹ wá, kí ló ṣe yín guys yìí náà? Okay, owó tó wà lẹ́nu jẹ́ kí inú yín máa dùn àbí?
Ọ̀gá, mo yá wá ládùúgbò.
Owó tó wà lẹ́nu jẹ́ kí inú yín máa dùn àbí? Kò sí wèrè. Aláyọ̀ ya fún owó yẹn.
Ọlọ́run, ọ̀gá, mo yáwó ládùúgbò ni o. Ọ̀gá, mo yáwó ládùúgbò ni sẹ́.
Fún mi lọ́wọ́ jọ.
Hey, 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 ẹ̀yin guys. So irú àìlẹ̀ wà àbí? Ẹ ok, mo kàn ní kí wọ́n á já yín tán ni àwọn SS3 boys ti wà lórí àwọn.
Níbo èké ìyá èèyàn márùn ọdún níbo.
SS3 kẹ̀ ládùúgbò mi, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Wetin dey want now?
Lórí burúkú bọ̀bọ̀ ẹ̀. Ẹ afana. Ah, àwọn ọjọ́ yẹn afa ọ̀gbẹ́ni bá mi kówó owó ẹ̀kan yẹn, owó game ta play.
Owó kìíní? Ah, you dey okay?
Ọ̀gbẹ́ni, ṣó ń wáìnì mi ni? Owó tí mo set last, bá mi kówó jọ, kí ló ṣe léyìn náà?
Àlàyé kò sọ wá níbi aláyé ti gbó lọ́wọ́ mi ká ọjọ́ tó lé wa, ọjọ́ ń lé mi. Mo ti sọ bàtà nù, mo sọ fóònù, mo sọ aṣọ nù, they ask me for money. You dey okay?
Ikú máa pàyà ẹ̀ ṣá, tí ẹ fẹ́ bàjẹ́ ṣá. Máa bọ̀ bọ̀ ẹ̀, mo yá owó nínú ṣó ń wáìnì mi ni? Ọ̀gbẹ́ni, give me my money jọ, ṣé you dey wine state ni? Ah, I carry money for.
Guy, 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 calm down. Alaye don comot money, don collect money for me. Ká ọjọ́ yẹn tó lera wa rárá.
Ah, máa wò mí ṣá.
Ọwọ́ ṣáídà ni mo ti yáwó tí mo fi wá sábẹ̀tẹ̀ tí mo ní kí wá jẹ chẹ́ńjì tó wá ẹ̀nì mi ni. Ọ̀gá ní fún mi lọ́wọ́ jọ, fún mi lọ́wọ́ jọ, ṣé o lè wá ẹ̀nì mi? Ṣé o lè wá ẹ̀nì mi? Ọ̀gá fún jí mi máa wọ́n níjọ. Ẹ ṣòro
ẹ bẹ́sẹ̀ mi ṣe kéré ẹ wọ ni o.
Olówó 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 tó wá ẹ̀nì mi lọ́wọ́ tó wá
Ibo lẹ wà? Ó ń dà níbo? Ó ń dàdà bọ̀. Kí wàá fowó rajà ṣó wàá pè yín ju yín lọ. Kí wàá fowó rajà ṣó wàá pè tẹ̀yìn. Ó tún ti wá, ó tún ti lọ, ó tún ti wá, ó tún ti lọ. Ayé mi, ayé
You guys are not competent at all. You see, the useless officer. Ẹ wà competent rárá, ẹ̀yin olórí burúkú. Ẹ ń pe bákan borí burúkú kan, ẹ ń pe kinní kan bọ̀. Òun wá dàbà iṣẹ́ tí rí mú. Ẹ̀yin olóṣì déédéé yìí. Ẹ̀yin
Mi ìtẹ̀ ìdánwò yìí. Àwọn tó ju ìlọ ló bá a dá sí.
Láàrin yaná mo gúnná lẹ́sìn, mo ra nǹkan àràbàràbọ̀ lọ́jọ́ ìdìgbò mẹ́kùn, mo rojú oró mi lékè omi, n ò jẹ́ kẹ́sẹ̀ yóò tó mi, mo ra gbàdó òjà máa lọ sógun abidánù bí dàndàǹbìrì bá lugi afẹ́kù.
Uniform gbọ́dọ̀ bọ̀ lọ́rùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ bọ́ ni. Ẹ̀yin olóṣì dáradára tó kò yí. Ẹ̀yin olóṣì.
Sir. Kí ni mo gbọ́ tó ṣẹlẹ̀ yẹn? Ẹ́, kí ni mo gbọ́ tó ṣẹlẹ̀ yẹn? Ẹ dá mi lóhùn, kí ni mo gbọ́ tó ṣẹlẹ̀ yẹn? How do you make me understand that the culprit is in front of you and you just messed everything up? I know you have no answer for that, and I don't even want you to give me any answer for that, because I don't understand. What's the meaning of all this? I thought you guys are competent. You're just making me doubt your competence. And I, God.
Ṣé ọlọ́pàá ni àwọn eléyìí? Ọlọ́pàá làwọn eléyìí. Àwọn eléyìí ni agbófinró. Àwọn eléyìí, àwọn tí ó lè dá tàtà mú. Ó lè wọlé, ó jáde, ó gbọ́dọ̀ yín kọjá. Wàlẹ̀ fi ẹni pé mi náà fẹ́ pa bí ẹni pé èmi wọ́n á yín sí. Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá mi change àwọn people yìí. Ìyàwó mi lórí ọ̀rọ̀ ẹ̀, ó ti fẹ́ kókó nira tó ní láti máa sọ fún mi pé tí bọ̀bọ́ yẹn bá tó fi lè padà wá táàrò owó gbé fún, bóyá èmi ló máa pa ni, bóyá òun ló máa pa, bóyá òun ló máa pa. Ṣé ọlọ́pàá làwọn eléyìí?
Barrister, we are very, very sorry. We are very sorry for whatever inconvenience this might have caused you and your family. Ẹ jọ̀ọ́, a máa wá nǹkan ṣe sí. Láìpẹ́ yìí, gbogbo ẹ̀ máa níyànjú. And for you guys, I'm talking to you. I really don't know what to say to you guys. I sincerely don't know what to say to you guys. Okay, 3 days ultimatum mo fún yín àbí? Ó ti lapse. What should we do now? What should we do? But look at my face. Look right into my eyes. I have just 24 hours for you to do this thing. Yes, just one day. And at the end of 24 hours, I want to see that culprit here in this station. Here. I don't know how you guys want to do it. I don't care.
Ẹ wo, ẹ jọ̀ọ́, Ẹ fún èmi ní àwọn ọlọ́pàá mi tó dángájá, ọkùnrin tó tó ọkùnrin, kì í ṣe àwọn ilé tí ó mú gbọ̀n tó dojú ẹ̀kọ́ mi tó fẹ́ pa mí. Ẹ jọ̀ọ́, ẹ má fún ẹ má ẹ ah, mo bẹ̀ yín ni.
Sir, we are very sorry. At ẹ jọ̀ọ́, ẹ má bínú. Anything tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lónìí lè ti fà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. But mo fi dá yín lójú wípé a máa ṣe àtúnṣe, a máa ṣe àtúnṣe. Ẹ jọ̀ọ́, please, sir, meet me in my office. Sir, meet me in my office.
Ọ̀gá, ẹ̀yin mò ń bá sọ̀rọ̀. Báwo lẹ ṣe ṣe tó fi jẹ́ pé nígbà tẹ́ wá débẹ̀, ẹni tó yẹ kẹ́ ẹ mú ẹ̀ mú, ẹ wá lọ kọjú bọ̀ sílẹ̀ ẹni, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìwọ máa worry tiẹ̀, a máa sort it out. Ṣó ti gbọ́? Go back to your position.
Ó ga o. Ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́.
Ọkọ mi, máa ti mo fẹ́ wọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ báyìí sọ̀rọ̀.
What is that?
Sórí ọmọkùnrin gold digger yẹn, ṣùgbọ́n pé wọ́n make statement kan pé ẹ ó jọ yé ìwà àti ẹ̀ ni. Nǹkan tó jọ yé ìwà àti ẹ̀ gangan ni kò ṣàlàyé fèmí, jẹ́ kèmí mọ̀.
Babe, you are still on this matter.
Mo wà lórí ọ̀rọ̀ yìí o.
Kí ló ṣe tó relax? Calm your nerves. Má rush rẹ̀. Wọ́n nígbà míì wà yìí máa wá kàn sọ̀rọ̀, ọ̀rọ̀ máa wá kàn sáyé. Ó dẹ̀ fọkàn balẹ̀. Tó bá tásìkò, gbogbo ọ̀rọ̀ yìí ló máa gbọ́.
Ìgbà wo lásìkò gangan fẹ́ tó dé tí mo fẹ́ gbọ́?
Ìwọ jẹ́ káwọn agbófinró ṣiṣẹ́ tiwọn. Once tán bá ti mú bọ̀bọ̀ ẹ̀, gbogbo ẹ̀ ló máa rí. Ṣé o rò pé mò ń bẹ̀rù àbí mò ń sá fún? Torí eré tútù tó wà lọ́wọ́ ẹ̀ ní mi ìfẹ́ kan sọ ẹ́ dòpọ̀ ọ̀sán gan ni. Mi ká ó mọ ọkùnrin tó wà wájú ẹ̀, èmi gúdúgúdú abẹ̀yìn jákèjákè. Fọkàn balẹ̀.
Ah, ó dáa, mo ti gbọ́. Tó bá ní bó ṣe jẹ́ nìyẹn, ṣùgbọ́n èmi ṣàkọ̀fẹ́ mọ nǹkan tí ó wà.
Relax babe, relax babe. Very soon gbogbo ẹ̀ ló máa clear. Let's go.
There. Your hands on your head.
Omi là bánú agódóńgbò. Ṣàngó lónílé iná lákàáyé o, lákàáyé lọ́lọ́dẹ̀dẹ̀ mọ̀. Sànpọ̀nná ní forú àpàṣà kọ́lé. Orí agbe ní wú lágbé sunkún kágbó. Orí àlùkò ní wú lálùkò sunkún kájù. Orí lékelèké ní wú ní sunkún lọ́ọ̀lù kẹfún.
Dáadáa ẹnu ẹ. Iná ńlá ni mí, mo górí létà mo fẹ́jú tó. Akatakìtì òjò sọ̀rọ̀ ní mi tí máa ládìyẹ lùgbẹ́. Olùdákì àjàdákì dákídákí dáọ̀dà dákọ̀ọ́nà gánà tí máa dákùnmọ́ lẹ́kùn àrísí kọ́ńtà ní ní mi ọba àwọn afàyàfà ìlàsàròkò ní mi tí máa yọwọ́ nínú àwo tán.
Sinmi, sinmi, sinmi. Ọkọ ló ní máa kọ́yìn lómi inú. Àfòmọ́ ló ní máa fòyín láyà. Wọ́n máa ráyé bá dáná ìdágìrì àmọ́ dálẹ̀ ẹlẹ̀. Bákùkọ bá kọ jèjì ní múrèdí rẹ̀. Bára bá sán takọtabo lẹ̀rú bà. Omi là bánú agódóńgbò. Ẹ máa yìnbọn yín o, ẹ máa yìn.
Irọ́ ló pa. Arẹ́kẹ́tẹ́ lórúkọ tí wọ́n pe ayé. Òríṣìkìtì mọ́lẹ̀ lórúkọ tá a pè wo èṣù ọ̀dàrà. Afẹ́yín payé báyìí lórúkọ tí wọ́n pe òkété. Bí iná bá fẹjú tán, iná mọ́ lámi. Bẹ́tù bá fojú baná, gbígbà nígbà.
Èèwọ̀, èèwọ̀, igbó gbọ́dọ̀ pẹ̀ta lójú náà. Ọmọ ìtọ́wò oníkọlà kú. Irú àmì wo leléyìí? Kìí ṣe, kìí ṣe. Àkànmú, Àkànmú, Àkànmú. Ikú mi ti jẹ́wọ́ báyìí. Àkànmú, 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 Àkànmú. Ah! Ah!
My guy, wetin dey happen since now? Omo, you don scatter ground o. This your phone, eh? If I no wan miscalculate, e don reach like seven times, e no pick. Wetin dey sup?
Don't mind this phone jare. Fún eléyìí tí ó màsìkò fàájì.
My guy, you no fit talk like that now. You no know maybe person wey dey call you wan give you business or maybe e wan give you money. Abeg pick am.
I no wan follow anybody talk today.
But wait o, this your drinking today, e get as e be o. You alone down the whole whiskey. You come dey messy everywhere and you don smoke too much. Wetin dey happen? Anybody vex you?
I get one assignment today for 6 o'clock and ojú lásán ò lè ṣe wèrè.
Assignment? My guy, which assignment you get?
Assignment now.
No, the only assignment wey me I know na the one wey dem dey give student for school. Which one you come dey talk about?
That assignment na here I dey talk.
My guy, wetin happen? Which kind assignment you wan do? No be say you wan go fight. See eh, no put yourself for wahala o. You don do, you don do na. Anyway, you go still pay me now. Shey make I bring more?
Give me two bottle.
You wan drink am for here, you wan carry am go? You wan drink am for here, you wan carry am go? Make I go bring two bottle. Anyway, na for sale I wan sell am.
Àkànmú mọ̀ gbágò. Ẹ̀yin tó láyé, ẹ má bá ń fi sọ rẹ sọ o, ẹ má bá ń fi sọ yín sọ o. Àkànmú. Ah! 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 Ọmọ yìí ò gbágo.
Àkànmú báyìí o? Irú ipò wo ló lè wà báyìí? Ah, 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 ah. Aago ìríǹgì.
Stop there! Stop there. Gold digger, you are under arrest. Wait, gold digger, don't even bother to say anything because anything you say here will be used against you at the court of law. You are under arrest.
Rẹ̀kúrẹ́kù ní fà ó kọjá ẹ̀bọ ọ̀nà. Bí dàndàmbìrì bá lugi àfẹ́.
Tó o bá gbẹ́sẹ̀ yẹn sílẹ̀, I will not hesitate to blow your head. Idiot! I said you are under arrest. Move! Move! Gold digger, can you see life now? Ṣé wọn náà ti rí i pé kò sí nǹkan kan tó bá níbẹ̀rẹ̀ tí kò kì í lópin? Pẹ̀lú bó ṣe play wise tó tún play smart, sórí pọ̀ wá agbófinró padà mú ẹ. Gold digger, tó jẹ́ kí n bí ẹ léèrè béèrè, kò lè dá mi lóhùn. Ta ló fi iṣẹ́ ikú rán ẹ sí family Barrister Yekin tó fi ń threatening life ẹni ẹlẹ́ni? Ta ni bàbá sàlẹ̀? Mọ̀ pé ò ní jẹ́wọ́. Tó bá dẹ́ jẹ́wọ́, èmi gan fúnra mi, mi ò ní hesitate láti fìbọn ìfọ́ ẹ ní kókósẹ̀. Gold digger, mo ní ta ló fi sẹ́wọ́ sí Barrister Yekin? Ṣọ́pọ̀ ni. Nice one. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀, wọ́n lò tough, kó dẹ̀ tún rough. Èmi gan náà dẹ̀ máa jẹ́ kó mọ irú stuff tí mi náà wà made of.
Ẹ ọ́físà, kì í ṣe pé bóyá ẹ̀mí àtàwọn kan lájọ pawọ́pọ̀ tàbí lọ ń threaten Barrister Yekin.
Ta ló wá fi ṣẹ́kù rán ẹ sí?
Kò ń ṣe pé ènìyàn kan ló fi iṣẹ́ rán mi sí wọn. Tẹ bá dẹ̀ fẹ́ mọ̀ di ọ̀rọ̀, ẹ lọ bí Barrister Yekin léèrè pé báwo lèmi àti wọn ṣe jọ jẹ́.
Barrister, ọ̀rọ̀ tí mo bá ẹ sọ ti dànù. Mo ní kí ni ìbáṣepọ̀ tó wà láàrin mi àti Gbẹ̀ngà?
Kí ni ìbáṣepọ̀ tó máa wà láàrin mi àti olè? Lẹ́ni tó ń kó gbogbo nǹkan ní tó ń dá mi láàmú, tó fẹ́ yọ ilé ayé lẹ́nu. Mo ní kí ẹ bá mi mú yàn. Ẹ dẹ̀ ti mú un. Ẹ sún ẹ̀ sí court kó dá ogun kan tó ti gbà padà. Kí wọ́n rán lẹ́wọ̀n. Ẹ mú mi síbì, ẹ ń bí mi lè question. Kí ni so? Do you realize I'm a lawyer? Oh, you want me to let you regret your action? Eh?
Barrister, inú mi dùn, amòfin lẹ́yìn náà, agbófinró làwọn. Iṣẹ́ mi dẹ̀ ni mo ṣe. Nǹkan tí mo fẹ́ mọ̀ ni pé kí ni nǹkan tó wà láàrin ẹ̀yin àti Gbóyèga?
Okay. At this junction, I'll let you know the facts. But to back my facts, you will go and throw that question back to your boss. I mean your DPO here. Mo ló wà ní right position láti dá gbogbo ìbéèrè tó ń bí mi yẹn. Nǹkan tó wà láàrin èmi, Gold Digger àti ọ̀gá ẹ̀.
Ọ̀gá, ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fún mi nígbà tí Barrister Yekin tí wọ́n ní wípé ẹ̀yin nìkan Lẹ lè tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà nílẹ̀. Wọ́n ní pé ẹ̀yin nìkan lẹ lè sọ òkodoro ọ̀rọ̀ láti lè rí ojútùú sí gbogbo wàhálà tí Gold Digger dá sílẹ̀. Ọ̀gá, I now put this to you. Mo lè fẹ́ kẹ́ ẹ sọ òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ fún mi for the last time. Kí ló wà láàrin ẹ̀yin, Barrister Yekin, pẹ̀lú Gold Digger?
Má bínú pé mo pẹ́ jọ, má bínú. Mo ní ìdá tí sáré ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan kí n tó kúrò.
Tí wọ́n gbà yìí ti pẹ́, ti dá mi lójú ibẹ̀ tipẹ́tipẹ́.
Má bínú.
Kí ló náà fẹ́ sọ, kí ló ń fẹ́ rí mi fún?
Sórí, àwọn Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ò ní believe wípé mo kàn wà lọ́fíìsì mi. Ọ̀gá wa tó kú yẹn, ṣàdédé ni mo kàn rí ọmọ ẹ̀ ní ọ́fíìsì mi tó wá ń béèrè àwọn properties bàbá ẹ̀, pé bóun ṣe máa retrieve properties, àwọn properties bàbá ẹ̀, pé ká help òun láti get it back. And ó dẹ̀ mọ bọ́rọ̀ àwọn properties yìí ṣe rí. Èmi àti ẹ nìkan la mọ̀ nípa properties yẹn. Àti pín everything, àti rewrite orúkọ sí document, àti ṣe everything. So.
But if I may ask, báwo lọmọ ẹ gan ṣe mọ ọ̀dọ̀ ẹ̀?
Ó ya èmi náà lẹ́nu o. Mo kàn rí lọ́fíìsì mi náà ni tó ń béèrè àwọn questions nípa properties bàbá ẹ̀, bó ń ṣe máa recover ẹ̀ and all of that.
So, kí wàá lọ fi ipá máa ṣe báyìí?
Èmi wò pé ká pa.
Ah, ah. DPO, DPO, my baby. Kí ló dé? Ah, ah, ojú ẹ ràn. Ilé, ilé. Ah, ìwọ gan ló yẹ ká máa pè gold digger. Kí ló ṣẹlẹ̀ gangan?
Èmi ni kò pè ń gold digger. Nígbà tó bá ń pè mí gold digger, jọ̀ọ́ o, kí ni ká pè wọ́n?
Wẹ́, wẹ́, wẹ́. Ah, and that will be a very good idea.
Yes, kó máa lọ, kò ní máa béèrè àwọn unnecessary questions.
Ah. Okay. Tíṣẹ́ ò bá pẹ́, ẹnìkan ò pẹ́ṣẹ́. I think I need to act very fast on it. Lẹ́ni ni kò ní dọ́là. Mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ó ṣe ń sọ̀rọ̀ ni, but èmi náà múra wá láti jẹ́ kíṣẹ́ kó lè yá. Two now.
Wow. My baby. Ṣé yí ẹ?
Yeah.
Fọkànbalẹ̀.
Ṣàṣe kó everything sort, ká lè ní fọkànbalẹ̀, ká lè sùn. Ah, rí.
Wà á gbúrò gbọ́.
Yeah.
Ṣe baby.
Yeah, so a máa máa ríra now.
Níbẹ̀ yẹn àbí? Ṣo máa wá lálẹ́?
As usual, of course. Tó bá ṣáà ti ṣetán, pè mí.
Instantly.
Yeah, we're going to Yeah, bye.
Okay now, go take care. Akànmú, dúró ná. Kí ni èjì ẹ ná? Ìjọ́ wo náà bá ká rẹ̀ táká rẹ̀ ń bèpò ná? Ìwọ ti school dé, o wá ń béèrè property bàbá ẹ lọ́wọ́ tèmi. Ǹjẹ́ o mọ iye years tí mo fi sin bàbá ẹ? Ǹjẹ́ o mọ iye years tí èmi àti bàbá ẹ ta fi jọ ń lọ káàkiri, tí mò ń gbé fáìlì tẹ̀lé káàkiri? Ǹjẹ́ ó tiẹ̀ hàn sí ẹ pé junior officer àgbà yẹn tó ń tẹ̀lé bàbá ẹ káàkiri tó ti di DPO ń sìn, ṣé o mọ̀ pé girlfriend mi ni? Ṣé o mọ̀? Ìwọ wá dé sìn, o wá ń béèrè property lọ́wọ́ tiwa. Wẹ́, fẹ́ lọ bá bàbá ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ má pa mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó dà, mo ti yọ̀ǹda everything. Mo ti yọ̀ǹda everything, ẹ jọ̀ọ́.
Already late. Aṣọ òkò mọ́ ẹ mọ́. Ọmọ yẹ, ó ti mọ̀ wọjà. Tó bá ti dọ́dọ̀ bàbá ẹ, kó lọ máa bá mi kí.
Ẹ dájú bọ́.
Bastard.
Yìnbọn. Eh? Eh? Tá yìnbọn? Ẹ́! Tá yìnbọn? Ah, Olódùmarè. Ah, ẹ máa wọ arákùnrin nísìn. Bàbá sì ní àràn lọ́wọ́ nísìn. Àmọ́. Ah, bọ̀lẹ̀ bàbá ìwà báyìí. Eh? Eh? Ah, kò tí ì kú, kò tí ì kú. Ẹ̀mí sì ń bẹ lára rẹ̀. Ah! Ojú ọgbẹ́ rèé. Eh, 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 ah, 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 ah. Jìrà. Wọ́n ràn lọ. Ah, ah, ló tóbi búkú búkú yìí. Ah, ah, ah. Gbogbo tó sọ fún mi ló yé mi. Bọ́rọ̀ ènìyàn ṣe rí lórí mi. Ọmọ ènìyàn là ń fún lóúnjẹ tó tún máa ń dini lọ́wọ́ mú. Wọ́n fẹ́ fìyà jẹ ọ́ ni torí wọ́n mọ̀ pé ò lẹ́nì kankan mọ́. Pẹ̀lẹ́, ló wà ní. Ṣé o ti ń fi ọ́ lẹ̀ dáadáa báyìí? Pẹ̀lẹ́. Ó sì wù mí kí n ràn ọ́ lọ́wọ́.
Ah, màá dúpẹ́ bàbá. Màá dúpẹ́. Màá dúpẹ́.
Torí àwọn bàbá wa ní bọ́wọ́ ọmọdé ò bá tẹ̀kú dà, kò gbọ́dọ̀ béèrè ikú tó pa bàbá rẹ̀. Ń wàá fi èkú dà lé ọ lọ́wọ́ tí wọn náà fi lè béèrè ikú tó pa bàbá rẹ̀.
Màá dúpẹ́. Màá dúpẹ́ bàbá o. Màá dúpẹ́ o. Ṣeun.
Ìgbẹ̀yìn tó láyé, ìgbẹ̀yìn ìyá mi, ìgbẹ̀yìn bàbá mi. Ẹ ládàáṣe báyìí ní hun mọ́, ìgbà gbọ́dọ̀ hun mọ́ o. Ìtí mo fẹ́ ṣe lónìí, ẹ má jẹ́ ohun mi o. Bẹ́ẹ̀ ni, lórí wọn ní ojú ní lójú ṣàánú bíi tí wọ bàbá mi sọ fún mi, òní tí ń bá rí ẹni tó yẹ ń ṣàánú fún kí n ṣàánú fún ni o. Àánú mo fẹ́ ṣe léyìí o. Ẹ má jẹ́ ohun mi o. Ẹ má jẹ́ ohun mi o. Ọ̀rẹ́ Àkànmú.
Bàbá.
Kí lélẹ̀?
Àdó.
Eléyìí ṣàdó lásán. Ẹ̀wọ̀ kàn rí bí àdó ni, kì í ṣàdó lásán. Torí ìhun fún ọ, bó ṣe ń jẹ́ fáwọn ará wájú yóò jẹ́ fún wọn náà. Ìbà o, ìbà o, ìbà o. Káre, káre, gbọ́nlánù gbọ́nlánù, ìwọ náà dọ́kun inú, ó dọ́kun inú. Ilẹ̀, ilẹ̀. Àkànmú.
Bàbá.
Wàá gbọ́ o. Sórí agbára tí mo fún ọ yìí, ó léèwọ̀ o. Kí mo wí?
Ló léèwọ̀.
Ẹ sọ wá rí èèwọ̀ rẹ̀ ní, o ò gbọ́dọ̀ mutí àmupara. Tó bá ṣeé ṣe, má mutí. Ṣùgbọ́n tó bá máa mutí, ọtí bíi ìdérí sìnáàpù bí ẹ̀ẹ̀kan lẹ́ẹ̀kan, ó wá pọ̀ ju àríwẹ̀rì ẹ̀ẹ̀mẹ́ta. Má mutí àmupara o. Kí mo wí?
Ẹni má mutí àmupara.
Káì sọ pé ọmọdé wá sí ọ, ìgbàgbé sí ọ, ó wá mutí àmupara, rí i pé ò jáde kúrò nínú ilé o. Bó o bá jáde kúrò nínú ilé, ẹ̀wọ̀n pálábà rẹ̀ ó ṣègé o. Kí ọgbọ́n tí mo wí rí, má jáde kúrò nínú ilé tó bá mutí àmupara o. Yóò jẹ́ fún wọn náà. Torí ẹyọ kan tí ń bẹ́nu rẹ̀, méje irú rẹ̀ ní bẹ́nu èmi. Méje ni. Ọgbọ́n wo báyìí ni. Wo, ìwọ náà ti dọkun inú. Yóò jù sí fún wọn náà.
Àṣẹ bàbá.
Bó ti jẹ́ fáwọn ará wájú, yóò jẹ́ fún wọn náà.
Àṣẹ.
Pẹ̀lẹ́, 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 kárí.
Ẹ ra sir. Ẹ ra sir.
Ah, ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir. Yeah, I'm Detective Sodiq Olamilekan from Area 1. And here is my colleague.
Ṣé wàá sí láburú?
No, at all, kò sí nǹkan. Information ó tẹ̀ wá lọ́wọ́ ní ọ́fíìsì wa wípé around yìí ni notorious guy tó ń disturb Barrister Yekin. So information náà làwọn náà tẹ̀lé wa. Torí information dẹ̀ tẹ̀ wá lọ́wọ́ pé àdúgbò ló wà. So torí ẹ̀ la ṣe wá, and a dẹ̀ ti ń gather information láti àárọ̀. So àwa ní ká béèrè lọ́dọ̀ tí náà. Ẹ jọ, ṣe bá kẹ́fín anybody tó ń jẹ́ gold digger?
Gold digger?
Yes.
Gold digger.
Yeah.
Ẹ bàbá ń bí ni. Ẹ ṣe wọ́n dífá fún yín pé inú ilé mi ni gold digger wà ní?
At all.
Èmi ò wá mọ ẹni tí ń jẹ́ gold digger.
Fuck. Ẹlẹ́ẹ̀mẹ́ tó ń jẹ́ gold digger.
Mọ ẹni tí ń jẹ́ gold digger.
All right. Ẹ ṣe. Tí ẹni tí mi bá tún wà, a tún máa kàn sí yín.
Officer.
Yeah. Ẹ ṣé sir. Yeah. Movement.
Ẹ ǹlẹ́ o. Ṣé o fẹ́ kí n ẹ gbà? O táwọn gbọ́wọ́ mi, ò ń gbọ́wọ́ mi bóyá kí n fi lé ọ lọ. Àwọn oníranù. Gold digger, gold digger kọ́, gold digger ni. Gold digger ní ń lọ láàrin ihun tẹ́ẹ̀sì ní rí. Ẹ mọ̀ lé ẹ̀ ní bá. Ẹ̀rẹ́ tó máa fẹ́fẹ́ rí ni. Ibo ni wàá gbà o? Ẹ̀nà bí tẹ̀ wá náà ní tó tẹ̀lé yín lọ. Ṣé wàá rí i pé Àkànmú tẹ́yìn ń pè ní gold digger, ṣe rí pé kìí ṣe òní gold digger báyìí? Jẹ́ni ẹ̀yin ọlọ́pàá, èmi ò lè kọ́ yín níṣẹ́ yín o. Èmi ò bá ní àwọn tẹ́yìn pè lọ́gàá yín àti bọ̀dá mòfin yìí, tá a bá perú wọn ní gold digger, ṣé ó léwọ̀ bí? Ọmọ ọlọ́mọ tí ò mọ nǹkan kan, tẹ́ ẹ wá ń lé kí, tẹ́ ẹ ń wá kí, ṣé ti rí báyìí? Ẹ̀yin lẹ níṣẹ́ yín o, n sì lè kọ́ yín. Àkànmú, Ọlọ́run ó yọ ọ́, Ọlọ́run ó yọ ọ́. Tí mi ti ṣe inú ayé rẹ ó ti tó. Ẹni tó wá mọ̀ pé ó ní nǹkan kan tí mo fi sí ọlá, jẹ́ ń gbà kúrò lára rẹ kó bá wọn dọ̀ láàmú.
Wow.
Ẹ̀yin tó láyé bá o, àbí ọ̀gá ọlọ́pàá, àbí fún yín ni ilé kókó ń tágbé ó dilé.
What? This is so pathetic. Ọ̀gá, ojú gbá mi ti fún yín. I am highly disappointed in you, you of all people. Pẹ̀lú gbogbo frustration tẹ́ ń fún wa. Ah, ọ̀gá, ẹni tá a gbójú òkun lé kò ju ẹni àgbà o. So ẹ̀yin lẹ ń gbénú òkùnkùn tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀. So ẹ̀yin gangan ni gold digger. Ah!
Ìgbà tí wọ́n bá délé ẹjọ́, ilé ẹjọ́ á máa decide nǹkan tó bá fẹ́ ṣe fún wọn, tó bá fẹ́ ṣe fún wọn ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
So, yeah. Go inside. Move.
Yeah.
Yeah. Go inside. Go inside.